Kúlẹ̀, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yìí tá a pè ní Ìyìn Rere, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adéfẹ̀nwá Fowóṣadé Victoria. Ṣé àlàáfíà lára gẹ́gẹ́ bí àwa náà ti wà ní àlàáfíà? A gbàdúrà pé lórúkọ Jésù, àtèmi àti yín, àlàáfíà Ọlọ́run alààyè kò ní fi gbogbo wa sílẹ̀. Àmín. Ẹ mọ̀ pé lórí ètò tèmi Ìyìn Rere, mo máa ń sọ ní gbogbo ìgbà wípé Ọlọ́run ò pè mí, mi ì lè sọ lọ́la, ṣùgbọ́n nílé èní tó mọ́ kò tí ì pè mí, ṣùgbọ́n mo ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbé àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan, àwọn tọ́lọ́run ti pè, tó yàn, tó dẹ̀ ti ṣe lógo, àwọn tó bá sọ wípé báyìí ni Olúwa wí, pé lórúkọ Jésù, tẹ́ ẹ bá ti gbàgbọ́, bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe máa rí lórúkọ Jésù, ìyẹn ẹni tó dá ọ̀run àti ayé. Tẹ̀ní ó yàtọ̀, ṣùgbọ́n kún fún ọgbọ́n, ìmọ̀, òye, pàápàá Ẹ̀mí Mímọ́ ló tún ṣe kí ni o, ló ń ṣe atọ́kùn ètò yìí fúnra rẹ̀. Ẹ̀mú gbé àlejò kan wá lẹ́ni tí wọ́n jẹ́ obìnrin, obìnrin takuntakun, obìnrin kàkàkíkí, obìnrin tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ni mo gbá lórí ètò fún wa ní ẹni. Ẹ jẹ́ kí fúnra ara wọn kí wọ́n kí yín kú lé, kí wọ́n tún sọ orúkọ ara wọn. Ó yá, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín. Ó yá.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nínú ilé lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ tún ń wò mí lórúkọ Olúwa, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́.
Àmín Jésù.
Ohun tẹ́ dẹ̀ ń gbọ́ látẹnu mi lórúkọ Jésù kò ní di yín létí.
Àmín lórúkọ Jésù.
Iléeṣẹ́ yìí kò ní jóná.
Àmín lórúkọ Jésù.
Ààbò Ọlọ́run ó máa dájú lórí yín.
Àmín Jésù.
Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí, ẹ ó máa ga.
Àmín lórúkọ Jésù.
Iléeṣẹ́ yìí ó máa ga.
Àmín lórúkọ Jésù.
Èdè ayé ò ní mú yín.
Àmín lórúkọ Jésù.
Àṣàsí ayé ò ní ràn yín.
Àmín lórúkọ Jésù.
Agbára tí ń gbé ní dìde, ó yá kó wọnú iléeṣẹ́ yìí.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Torí pé ẹ gbé mi wá síbí lónìí láti mú kí gbogbo ojú ó wò mí, kí wọ́n gbọ́ ohùn Olúwa lẹ́nu mi lórúkọ Jésù, ẹ̀yin náà wọ́n máa gbọ́ ohùn yín lókè.
Àmín lórúkọ Jésù.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Àṣẹ ti gùn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ẹ̀yin náà ti rí i pé ọwọ́ agbára ni màmá fi wọlé. Ó yá màmá, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Prophetess Bíbí Àjàyí.
Prophetess Bíbí Àjàyí. Tó kí ni àkórí tẹ́ fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa?
Ẹ kókó tí mo fẹ́ fi gbà yín níyànjú ní ọ̀sán yìí, òun náà ni ní irú àkókò báyìí.
Nírú àkókò báyìí.
Yes.
Ó yá.
Àkókò báyìí. Ẹ ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ní àkókò báyìí, kí ló ń ṣẹlẹ̀ láyé ìsìn? Làwọn ohun tó ń ṣẹlẹ̀ mà ní àkókò báyìí ti ṣẹlẹ̀ nígbà kan rí. Olúwa ló sọ fún mi pé kí n gbé prógámù yẹn kalẹ̀ ní àkókò báyìí, torí a máa ń ṣe prógámù yẹn lọ́dọọdún. À ń pe prógámù yẹn ní Lambeth for Christ. Ìgbà tó Olúwa fún mi ní mẹ́sẹ̀gì yẹn pé irú àkókò báyìí o, mo wá jókòó, inú àkókò báyìí, Olúwa mú mi lọ nú Bíbélì. Ibi tó dẹ̀ mú mi lọ, ìwé Ẹ́sítérì orí 4 ẹsẹ̀ 14.
Ìwé Ẹ́sítérì.
Yà.
Orí 4, orí 4, ẹsẹ̀ 14.
Yes, Verse 14, yes.
Ṣé n bá yín kà á?
Ẹ kà á, ẹ jẹ́ kí gbogbo ènìyàn gbọ́.
Ẹ́sítérì orí 4 ẹsẹ̀ 14.
Bẹ́ẹ̀ ni mà.
Nítorí bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ pátápátá.
Nítorí bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ pátápátá.
Ní àkókò yìí.
Ní àkókò yìí.
Nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn wá.
Hey. Ó tó mà. Kí ló fa ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ ńlá ni. Mo jókòó, mo wá ka Bíbélì, mo rí i pé ọ̀rọ̀ ńlá ni, pé n tó ṣẹlẹ̀ lákòókò náà ó ṣẹlẹ̀ láyé ìsìn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láyé ìgbà náà? Ọ̀rọ̀ lórí Mọ́díkàì àti Amani ni. Amani ìjòyè ni, Mọ́díkàì ẹrú ni, àtòun àti Ẹ́sítérì tó jẹ́ ìbátan rẹ̀. Ìgbìmọ̀ tí Amani gbìyànjú lórí Júù ní Mọ́díkàì, òun náà ni wípé láti mú kí wọ́n pa wọ́n tó gbéraga lé wọn lórí. Mo wá sọ̀rọ̀ àṣẹ lé ọ lórí.
Lórúkọ Jésù Lórúkọ Jésù.
Gbogbo ẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹni tó ń gàba lé ọ lórí, tó sọ wípé òun ò ní í jẹ́ o débi gíga, tó ní ọmọ ọ̀dọ̀ tó ń ṣe yẹn náà ni ó kù sí, tó ní ẹrú tó ń ṣe yẹn náà ló kù sí, irú ẹ̀dá bẹ́ẹ̀ ó borí rẹ̀.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Wọ́n á fi irú ẹni bẹ́ẹ̀, wọ́n á fi ṣe ètùtù gòkè rẹ̀.
Àmín lórúkọ Jésù.
Kí ni ìgbésẹ̀ tó ń gbé? Ǹjẹ́ wọ́n borí àbí wọn ò borí?
Borí.
Ẹ jẹ́ ká wo Bíbélì nínú ìwé Ẹ́sítérì yẹn náà ni.
Orí kelòó?
Orí 6 yẹn.
Orí 6.
Yes.
Ẹ́sítérì orí 6.
Ẹ̀hẹ́n, ẹsẹ̀ 13 yẹn.
Ẹsẹ̀ 13.
Ẹgbọ́n tí ìyàwó Amani sọ sí Amani.
Hámánì sì sọ gbogbo ohun tí ọba fún Sírésì obìnrin rẹ̀ àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀.
Àti gbogbo ohun tí Ẹ́sítérì ṣe àti tí ọba sọ, ó wá sọ fún ìyàwó ẹnu ilé pé báyìí ló ń ṣẹlẹ̀ o, ohun tí ọba sọ rèé o, ohun tí Ẹ́sítérì sọ rèé o. Ẹ sọ Bíbélì.
Nígbà náà ni àwọn ènìyàn rẹ̀, amòye àti Sírésì obìnrin rẹ̀ wí fún un pé, bí Mọ́díkàì bá jẹ́ irú ọmọ àwọn Júù,
Ó wí fún pé, tí Mọ́díkàì bá jẹ́ irú àwọn ọmọ Júù, ẹ ka Bíbélì.
Níwájú ẹni tí ìwọ ti bèrè sí ṣubú náà.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi.
Lórúkọ Jésù Kristi.
Hámánì ṣubú, ìyàwó rẹ̀ tún fún lépè torí ó ti mọ̀ pé n tó ṣe ò dáa.
Dáa.
Kò dáa kí ìyàwó mọ báàkì ọkọ rẹ̀ sí nǹkan tí ò dáa mọ́.
Tí ò dáa.
Ìyàwó rẹ̀ kò fọwọ́ sí n tó ṣe, ṣùgbọ́n ìyàwó rẹ̀ pín nínú ìyà ẹ̀ àtàwọn ọmọ ẹ̀.
Mọ́.
Ó ní tí Mọ́díkàì bá jẹ́ ìran Júù lótìtọ́, ó lówó bẹ̀ sí mọ́ ṣubú, kódà ó ò ní dìde, ó tún mọ́ ṣubú ni. Ìwọ tó ń gbóhùn mi, tó dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ọ̀tá rẹ tó ń gbìmọ̀ pé kó má dìde sẹ́, tó ní tiẹ̀ là lọ tó ń là bọ̀, lórúkọ Jésù, yóò mọ̀ ṣìṣe.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Irú ẹ̀dá bẹ́ẹ̀ yóò mọ̀ ṣubú.
Àmín lórúkọ Jésù.
Ẹ wo èpè ràǹbàtà tí ìyàwó rẹ̀ ṣẹ́ fún, ó lówó bẹ̀rẹ̀ sí mọ̀ ṣubú náà ni.
Ó ní kì yóò lè borí rẹ̀.
Ó ní lè borí rẹ̀.
Ṣùgbọ́n ìwọ ò ṣubú níwájú rẹ̀ dandan.
Ìwọ tó ń gbọ́ ọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, mo tún tún sọ ni o, ọ̀rọ̀ Ọlọ́run ló ń jáde, ọ̀tá rẹ̀ ó ṣubú níwájú ẹ̀.
Lórúkọ Jésù Kristi. Àmín lórúkọ Jésù Kristi.
Ọ̀tá rẹ̀ ò ní lè dìde.
Àmín lórúkọ Jésù.
Kí ló tún ṣẹlẹ̀? Orí ìkeje yẹn ló jẹ́ wá jẹ́ ó yé wa wípé Ẹ́sítérì, ẹgbọ́n tó sọ.
Orí kelòó?
Orí ìkeje, ẹsẹ̀ ìkẹrin.
Orí keje.
Ẹsẹ̀ ìkẹrin.
ẹsẹ̀ kẹrin.
Ẹ tún gbọ́n tó sọ ńbẹ̀ yẹn.
Ẹ́sítérì orí keje, ẹsẹ̀ kẹrin.
Yà.
Nítorí a ti tà wá, èmi àti àwọn ènìyàn mi.
Nítorí a ti tà wá, Ha, ẹ dúró mọ́. Ṣé wọ́n ti tà wọ́n náà?
Jésù.
Wọ́n ti ta ògo rẹ, wọ́n ta iṣẹ́ rẹ. Ẹlòmíín ṣiṣẹ́ ṣiṣẹ́, kò rí, kò rójútùú. Ó gbowó lápò, ó gbowó gúrúmì, gbọ́múlé láǹtà, ó gbọ́ cooperative, wọ́n ti tà á. Ìwọ àtàwọn tẹ́ ẹ jọ ń dájọ́ ò mọ́nú wọn. Eléyìí, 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 ẹ̀ ń lọ bíi 20. Eléyìí wọ́n á fẹ́ dájọ́ tiẹ̀. Ó ní lágbájá tó bá ti gbowó o, kó mọ̀ rí fi ṣe nǹkan rẹ o. Ìwọ náà dẹ̀ gbowó lásán láì lè gbàdúrà.
Jésù.
Wọ́n dẹ̀ ta owó ẹyẹ. Ó wá lóòrè owó yẹn fi ṣòwò, ó rí fi ṣe nǹkan gidi. Bó ló ṣe fẹ́ fi ṣe nǹkan gidi? O ò kọ́lé, ò ralẹ̀, ò ra mọ́tò. Nígbà tán bá parí ẹ̀ mọ́, wọ́n á wá fàìsàn dá wọn lọ́lá. Gbogbo ẹni tó ti tà ẹ́ níbi tá a tà ẹ́ sí yẹn, Bíbélì ló sọ wípé a ó tà yín ní ìdíyelé, ṣùgbọ́n òun rà yín padà láì sanwó.
Lórúkọ Jésù Kristi. Àmín Jésù.
Olúwa yóò rà yín padà.
Àmín lórúkọ Jésù.
Olúwa yóò ra iṣẹ́ rẹ padà.
Àmín Jésù.
Olúwa yóò ra ọmọ rẹ padà.
Àmín Jésù.
Wọ́n ti ta ọmọ míì fún àwọn ẹ̀mí òkùnkùn.
Jésù.
Wọ́n ta ògo rẹ̀, wọ́n dẹ̀ fi pamọ́. Lórúkọ Jésù, ibi tá a tà ẹ́ sí nínú bojì, lórúkọ Jésù, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ó máa gbé ẹ jáde.
Àmín lórúkọ Jésù Kristi.
Mo ló máa gbé ọ jáde.
Àmín Jésù.
Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ nínú ìwé Ẹ́sítérì yẹn.
Orí kelòó?
Orí ìkẹfà yẹn ni.
Orí kẹfà.
Mo fẹ́ kẹ́ ẹ mú pọ́ìntì kan jáde bí irú àkókò yìí.
Ẹ́sítà orí kẹfà.
Orí ìkẹfà.
Ẹsẹ̀ kelòó?
Ẹsẹ̀ kìíní náà ni.
Ẹsẹ̀ kìíní. Ẹ́sítérì orí kẹfà, ẹsẹ̀ kìíní.
Ẹsẹ̀ kìíní.
Ní òru náà, ọba kò lè sùn.
Ní òru náà, Ọba ò lè sùn.
Ó sì pàṣẹ pé kí á mú ìwé ìrántí, àní ìròyìn àwọn ọjọ́ wá, A sì kà wọ́n níwájú ọba.
Ó pàṣẹ pé ká mú ìwé ìrántí, àwọn ìròyìn ọjọ́ wá. A kà wọ́n. Nítorí ìta ni ó tó mà, torí ìta lọ́ba ò ṣe lè sùn, torí Mọ́díkàì.
Kai.
Torí pé Mọ́díkàì ó lọ gbàdúrà, Ẹ́sítérì ó lọ gbàdúrà ọjọ́ 3. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o, ní ẹsẹ̀ 16 yẹn.
Ẹsẹ̀ 16.
14, 16, ibẹ̀ ló ti sọ bẹ́ẹ̀ fún wọn pé ẹ lọ gbàwẹ̀ ọjọ́ 3, kémi náà ó lọ gbàwẹ̀ kí n tó tọ̀ ọba lọ, èmi ó béèrè orí ọ̀fẹ́ lọ́wọ́ ọba tó bá fi fún mi.
Bá.
A dẹ̀ fi fún òun ló jẹ́ kí Hámánì ó ṣubú níwájú rẹ̀.
Tí aya ọba náà fi ṣìṣe.
Tó fi ṣìṣe. Gbọ́ mi màmá, tí wọn náà bá ṣèfẹ́ Ọlọ́run tó o gbọ́ràn, ẹlòmíì ò lè gbàwẹ̀, kò lè gbàdúrà, kò lè ṣèfẹ́ Ọlọ́run.
Gbàdúrà.
Ẹ wá ń kó sọ́wọ́ wòlíì èké, ó bọ́ sọ́wọ́ ẹni tí ó gbájú ẹ̀, ó wá ń lọ́lọ́run ò gbọ́ tiẹ̀. Tó bá ti gbọ́ràn sí Ọlọ́run, Ọlọ́run máa gbọ́ tiẹ̀.
Àmín.
Mo lọ́lọ́run máa gbọ́ tiẹ̀.
Àmín Jésù.
Ó ní ẹ lọ gbàwẹ̀, wọ́n dẹ̀ lọ gbàwẹ̀. Orí kẹfà yẹ ẹsẹ̀ kìíní yẹn wá ní ọba kò lè sùn.
Sùn, bẹ́ẹ̀ ni.
Nítorí Mọ́díkáì. Ẹ lọ mú ìwé ìrántí ọjọ́ wá. Yorùbá pòwe kan, ó ní bó bá domi síwájú, ó tẹ̀lẹ̀ tútù.
Bẹ́ẹ̀ ni.
Mọ́díkáì ṣèfẹ́ Ọlọ́run, ó gbọ́ràn, ó jó lóòótọ́. Wọ́n wá gbàdúrà, wọ́n dẹ̀ rí àánú gbà. Wọ́n wá béèrè lọ́wọ́ Hámánì nígbà tí wọ́n jẹ àsè oúnjẹ lọ́tà rí ó jẹ kú.
Àmín lórúkọ Jésù.
Wọ́n ní ọba wá bi léèrè pé ta ló tiẹ̀ yẹ ká dá lọ́lá gan? Ah, ó ní ta ni ó tún ṣe? Èmi náà ni. Wọ́n ní ẹ̀ ìwọ náà ni, èmi ni. Kí ni ká fẹ́ ni yẹ? Kí ló yẹ ká fún ẹni tó yẹ ká dá lọ́lá? Ká fún ní ìrùkẹ̀rẹ̀ ọba, ká fún ní ìtẹ́ ọba, ká fún ní ìrùkà ọba, ká gbé gorí ẹṣin, ká máa ṣe kábíyèsí o. Ó ní ó dáa, kò burú. Mọ́díkà ni kó lọ ṣerú ẹ̀ fún. Ṣé ẹ mọ̀ pé èpè tí ìyàwó ẹgbẹ́ṣẹ́ ó ti wá ṣẹ mọ́ lára pé ó mọ̀ ṣubú dandan náà ni.
ló wá ṣe lára
Màmá, bàbá, àbúrò, gbogbo ẹni tó sọ wípé òkùnbi tó gbé gbà Yóò mọ̀ ṣubú níwájú ẹ̀.
lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Mo ní yóò mọ̀ ṣubú níwájú ẹ̀.
Àmín lórúkọ Jésù.
Oko ẹrú tá a tà ẹ́ sí yẹ, Ọlọ́run ó rà yẹn padà.
Àmín Jésù.
Màmá, ní orílẹ̀-èdè Nàìjíríà a ti ń tààyàn, ó ti wà látètè kọ́ ṣe bí irú àkókò yìí. Ṣe rí i pé wọ́n ti ń tàwọn èèyàn? Hámánì ti sanwó, ó ti sanwó ẹ̀mí wọn. Ṣé o mọ̀ pé wọ́n sanwó ẹ̀mí tiẹ̀? Arábìnrin kan ni wọ́n ti sanwó ẹ̀mí, wọ́n ti sanwó, ó ti sanwó ẹ̀mí ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ rán lọ ìlú òyìnbó tọmọtọmọ.
Kí ló tún kù?
Kí ló tún kù? Kí ló fẹ́? Ó bá ní kán pé, ó ní kán lọ bá ọkọ nǹkan pa á lórí burúkú ẹ̀, kán pa á. Ìyẹn ní kí ló ṣe? Ó ló ti lọ ń gbóbìnrin sùn tira ní Nàìjíríà. Ọkọ ló rán lọ ìlú òyìnbó pẹ̀lú ọmọ o. Mọ́mì, dádì mi tí mo tó ń gbọ́rọ̀ mi nínú ilé tó sì ń wò mí, ṣé ẹ believe pé àwọn ayákìlá dẹ̀ lọ nínú ilé ẹ̀? Wọ́n wá bá nìkan bí aago 11:30. Wọ́n lóbìnrin tó sùn tiẹ̀ dà? Ó lóbìnrin, ó ní my wife, ó ṣe pè mí tán sí ni. Ìyàwó ẹ̀dẹ̀ ti pè pé my dear, mo lẹ wà? Ó lóun àlé. Kí lòun ṣe? Ó lóun fẹ́ jẹun. Bó ṣe pé àwọn tí ó pa wá nìyẹn. Ìgbà tó máa dé, táwọn tí ó pa dé, ẹ wá ní obìnrin, èmi àti ìyàwó mi ṣe sọ̀rọ̀ tán ni. Ẹ táwọn bá ti wo aago títí di 12:30, táwọn bá ti rí èèyàn, àwọn á máa lọ. Bó ṣe di 12:30, bí ìyàwó ẹ ṣe pè nìyẹn. Ṣé ẹ ti pa á? Ṣé ẹ ti pa á? Ó wá, ṣé o ti gbóhùn ẹ? Wọ́n wá fi sí speaker. Wọ́n ní ṣé o ti gbọ́? Ó ní my dear. Ṣé ẹni tí ìyàwó gbọ́ pé my dear báyìí, ó kàn pa fóònù láti ìlú òyìnbó. Ṣọkọ jẹ̀bi tó rán ìyàwó lọ ìlú òyìnbó, àtọmọ kan lọ gbádùn, òun dẹ̀ wá Nàìjíríà. Ẹ̀yin obìnrin, ẹ mọ́ kọjá àyè yín, ẹ gbọ́ràn sọ́lọ́run lẹ́nu. Ní ayé ìgbà yẹn, wọ́n ń tàyàn, wọ́n ń pààyàn. Ìyè kan náà tún ṣẹlẹ̀ nínú ìwé àwọn ọba. Ẹ bá mi ṣì mà.
Àwọn ọba.
Ẹ First King, Second King chapter 6.
Àwọn ọba orí kelòó?
Second King 6, ẹ bẹ̀rẹ̀ láti 25.
Àwọn ọba kejì.
Yes. First, Second King.
Orí kelòó?
6.
Ẹsẹ̀ kelòó?
25.
Ẹsẹ̀ 25.
síwájú. Yes, ẹsẹ̀ 25. Kí ló wí?
Mo ń bọ̀. Ẹ̀hẹ́n. Ìyàn ńlá kan sì mú ní Samaria.
Ìyàn ńlá mú ní Samaria.
Sì kíyèsí.
Kíyèsí.
Wọ́n dó tì í.
Wọ́n dúró tì gbọ̀ngbọ̀n.
Tó bẹ́ẹ̀ tí a sì fi ń ta orí kẹ́tẹ́kẹ́tẹ́ kan ní 100 ìwọ̀n fàdákà àti ìdá mẹ́rin òṣùwọ̀n.
Mọ́mì, láyé tá a wà yìí, ẹ mọ iye tán ta spaghetti tẹ́lẹ̀?
Má.
Ní irú àkókò yìí, wọ́n ta spaghetti ní ₦60. Àwọn tó bá ta.
Ìbẹ̀rẹ̀ ọdún yìí, àṣìrà ní 150.
Kíní Ẹ rà ní wọ́n níbẹ̀rẹ̀ ọdún.
Níbẹ̀rẹ̀ ọdún yìí.
Èmi èyí tí ẹ jẹ́.
Ó ti di 500 báyìí.
Tí ó ti di 500? Ṣé ẹ mọ̀ pé ó bá Bíbélì mu? Láyé ìsinsìnyí, ní ìgbà yẹ, ní àkókò báyìí, ó ti di 500. Ẹyọ kan yẹ gan bẹ́yìn gan bá jẹ́, tó bá jẹ́ni tí ń jẹun kò yó.
Kò tó mọ̀.
Kò tó mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó parí.
Ibi tí orílẹ̀-èdè dídájú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láláì ṣẹ. Tó àlejò mi ṣì wà níkàlẹ̀ àtẹ̀mí àti ẹ jẹ́ ká dókè lọ. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má gbàgbé, nírú àkókò bí èyí. Ẹ kúlé, ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yìí. Ìránṣẹ́ Ọlọ́run tó wà pẹ̀lú mi náà ṣì wà níkàlẹ̀, wọn tí lọ. Àwọn ni wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Àkòrí tá a pè wípé nírú àkókò bí èyí. Màmá wa, ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ ṣé púpọ̀.
Á dára fún gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi.
Àmín lórúkọ Jésù.
Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di.
Àmín lórúkọ Jésù Kristi.
Ojú tẹ́ fi ń wò mí kò mọ̀ ní fọ́.
Àmín lórúkọ Jésù Kristi.
Excuse mọ̀, excuse sir, àìní ìtẹ́lọ́rùn àti àìní òye, àìgbọ́ tẹ̀síwájú nínú òfin Ọlọ́run ló mú ká máa jìyà lórílẹ̀‐èdè yìí. Bí wọ́n ṣe jìyà ńgbà náà tí wọ́n ń jọmọ ara wọn. Tí ẹ bá ka ìwé yẹn dáadáa, ẹ bá mi tẹ̀síwájú, ẹ tẹ̀ ká díẹ̀ sí i.
Ó dáa, láti ẹsẹ̀ 25 yẹn àbí?
Yes, 25.
80 ìwọ̀n fàdákà àti ìdá mẹ́rin òṣùwọ̀n kábù ìmí ẹyẹlé ní ìwọ̀n fàdákà 5.
Ìmí ẹyẹlé.
Ó sì ṣe tí ọba Ísírẹ́lì ń kọjá lọ lórí odi.
Ó sì ṣe. Ó ń kọjá lọ lórí odi.
Obìnrin kan sọkún tọ̀ wá wípé, "Gbà mí, Olúwa mi, ọba."
Ó wá tọ̀ wá wípé, "Gbà mí, Olúwa mi, Ọba.
Òun sì wípé
Ẹ dúró, ẹ dúró mọ̀. Láyé èsì tí ìyà náà bá ń jẹ èèyàn pé tí ìyà ń jẹ èèyàn, tí ẹ rí i pé ah, ẹni ìṣìtì mi ta lá lọ fẹjọ́ sùn? Ọba ni.
Ọba ni, bẹ́ẹ̀ ni.
Tàbí baálẹ̀ ìlú.
Baálẹ̀ ìlú, àwọn olórí ìlú.
Ẹgbọ́n tí ọba yẹn sọ nígbà tí gbogbo nǹkan wọ́n, tí gbogbo ẹ ṣe, obìnrin àti èkejì ẹ, ẹ ti ẹ̀ka ẹ̀ka ẹ̀ka, ẹ má jẹ́ àkàkọ́ sórí.
Arábìnrin náà pe ọba.
Ọba pe ọba.
Ọba sì wí pé, bí Olúwa kò bá gbà ọ́,
Ọba wípé, Olúwa ò bá gbà ẹ́. Hey, Tólúwa ò bá gbà ẹ́,
bí Olúwa kò bá gbà ọ́, níbo ni èmi ò ti gbé gbà ọ́?
Bó lèmi gan ti fẹ́ gbé gbà ọ́?
Láti inú ilé ìpakà tàbí láti inú ìbùn ìfúntí?
Ìpákà.
Ọba sì wí fún un pé, èé ṣe ọ́? Ó sì dáhùn wípé, obìnrin yìí wí fún mi pé, mú ọmọkùnrin rẹ wá.
Ẹ dúró ń bẹ̀ yẹn mọ̀. Ṣé mọ̀ pé Bíbélì sọ fún wa pé bó ti rí fún pásítọ̀ lórí fún ọmọ ìjọ, bó ti rí fún ayáwó lórí fún eléèlé. Ìyẹn ni pé ní ayé ìgbà yẹn gan, ebi gan pa ọba, wàhálà ń dé bọ́ba. Láyé tá a wà yìí, olówó ń ké, mẹ̀kúnnù ń sunkún.
Tálákà ń ké.
Lórí kíni? Lórí ní àkókò báyìí tí nǹkan wọ́n, tí gbogbo ẹ dojúrú, tí olúkúlùkù ló ń ṣèfẹ́ ara wọn. Ọba wa dóbìnrin yẹn lóhùn pé tí èmi ni kí n gbà ẹ́ tọ́lọ́run ò bá gbà ẹ́? Màmá, nínú ìṣòro tó wà, Ọlọ́run dẹ̀ máa gbà ẹ́.
Lórúkọ Jésù. Àmín Jésù Kristi.
Nínú wàhálà tó wà, ẹlòmíì mà, excuse me, a kò ṣayé wà, ilé ọkọ ló sì yàn. Nínú wàhálà tó wà, nínú ìṣòro tó wà, nínú ìdílé tó wà, lórúkọ Jésù, tó ti rora rẹ pin, òun sunkún abẹ́nú, Ọlọ́run máa gbà ẹ́.
Àmín lórúkọ Jésù.
Torí bàbá yẹn sọ fún wípé tólúwo bá gbà ẹ́, ṣé mi ní kí n gbà ẹ́? Obìnrin yẹn wá, ó wá tó dá lóhùn pé, wẹ́, kí ni ìbéèrè rẹ? Èmi náà ló yẹ kó wá bá. Kí ló wá sọ?
Ó wá ní, mú ọmọkùnrin rẹ wá.
Ó ní mú ọmọkùnrin rẹ wá.
Kí àwa kí ó lè jẹ lónìí.
Ká jẹ lénìí.
Àwa ó sì jẹ ọmọ tí èyí ní ọ̀la.
Màmá, ṣé wọ́n ti ń jẹ̀yàn lénìí? Tẹ́ ẹ bá délùú kan báyìí, ọmọ òkókó ló ń dùn jẹ wá ní wọ́n á jẹ́ tegun tegun.
Ah!
Yóò máa rún chọ́m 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 chọ́m.
Jésù.
Ìlú kan ni wọ́n ti máa ń jẹ̀yàn. Tó máa ti rí ẹni tó pupa tó ṣe rọ̀bọ̀tọ̀, wọ́n mọ̀ pé chọ̀chọ̀ chọ̀ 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 chọ̀. Gbogbo èèyàn ló ń gbọ́ mi báyìí. Àwa ti lọ lu oníhòòhò, tá a lọ gbogbo ẹ̀ káàkiri, tá a ti lọ ṣiṣẹ́ ìrere. Àórí tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn ìlú yẹn, oúnjẹ ẹyọ kan ṣoṣo náà ń jẹ ńbẹ̀, ẹ̀kọ́ nìkan àfàgbá. Ní ìsìn ìrere ti débẹ̀. Wọ́n ń jẹ èèyàn lórílẹ̀‐èdè, bẹ́ẹ̀ náà wọ́n ń jẹ èèyàn. Ó ní ọ̀rẹ́ àtọ̀rẹ́, ọ̀rẹ́ ibi ti dé, kí là á jẹ? Ẹ jẹ́ àjọ máa ra wa yá kọ́kọ́ jẹ tiẹ̀ náà. Sọ pé mi ò ní gọ̀.
Mi ò ní gọ̀.
Sọ pé mi ò ní gọ̀.
Mi ò ní gọ̀.
Ìyẹn gọ̀ ń tiẹ̀, wọ́n bá fọmọ ẹ̀ lẹ̀, wọ́n bá jẹ. Ó dọjọ́ kejì, ẹ kà síwájú, ẹ̀gbọ́n tó sọ. Ó dọjọ́ kejì, ẹ rí.
Pé tó bá sì di ọ̀la, àwa ó tún jẹ ọmọ ìmíì.
Tó bá di ọ̀la, Á jẹ ọmọ tèmi náà.
Bẹ́ẹ̀ ni àwa ṣe ọmọ mi. Àwa sì jẹ.
Á jẹ.
Èmi sì wí fún ọ ní ọjọ́ kejì pé, mú ọmọ rẹ wá, kí àwa kí ó jẹ.
Ó wá fún lọ́jọ́ kejì pé, mú ọmọ rẹ wá, Ká jẹ
Òun sì ti fi ọmọ rẹ̀ pamọ́.
Ẹ jọ, tá ń gọ̀? Màmá oníta ló gọ̀?
Kò sí.
Ìwọ ló gọ̀.
Bẹ́ẹ̀ ni, tó mọ́ ọmọ tiẹ̀ lẹ̀.
Ó mọ́ ọmọ tiẹ̀ lẹ̀. Ìwọ òṣè ní kán jẹ́ ìjọmọ tiẹ̀ láyé ìgbà yẹn ní irú àkókò báyìí.
Báyìí.
Ẹ gbọ́, tó o bá jọmọ rẹ báyìí, ìtumọ̀ pé o jọmọ tiẹ̀, tó o bá tiẹ̀ jẹ́ báyìí, ọlọ́ta o ti jẹ́ náà nìyẹn.
Ti jẹ́, ó ti pa.
O ti pa.
Bẹ́ẹ̀ ni.
O ti jọmọ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nírú àkókò báyìí, ẹ̀ṣẹ̀ wa pọ̀ sí i lórílẹ̀‐èdè. Ṣùgbọ́n láì fi àkókò ṣòfò sà, tí a bá wo orí ìkeje ìwé yẹn.
Orí keje.
Bẹ́ẹ̀ ni, Èlíṣà ò dúró de Ọlọ́run mọ́. Ó ní mi ò ní dúró de Ọlọ́run. Ṣé mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run pọ̀ lórílẹ̀‐èdè mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé a lè kóra wa jọ pọ̀ ká gbàdúrà, Ká ké pe Ọlọ́run, ká fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, Olúwa bá wa yanjú ẹ̀. Ṣùgbọ́n àwa ìránṣẹ́ Ọlọ́run náà ní ẹ̀ṣẹ̀ kún ọwọ́ wa. Ṣé ẹ mọ̀ wípé wọ́n Ọba ránṣẹ́.
Ẹsẹ̀ kelòó? Àwọn Ọba Kejì, ẹsẹ̀ kelòó?
Ẹ orí 7.
Ẹsẹ̀ kelòó?
Ẹsẹ̀ 1 náà ni.
Ẹsẹ̀ 1.
Ẹ.
Nígbà náà ni Èlíṣà wí pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Èlíṣà wípé, Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Báyìí ni Olúwa wí.
Báyìí lolúwa wí.
Níwòyí ọ̀la, lé a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣíkélì 1 ní ẹnu bodè Samaria.
Ní ìwòyí ọ̀la,
Nígbà náà ni ìjòyè kan lé ọwọ́ ẹni tí ọba ń fi ara tí a dá ẹni Ọlọ́run lé ohùn.
Ara tì.
Ó sì wí pé, kíyèsí, bí Olúwa tilẹ̀ ṣe fèrèsé,
Ó wí pé, kíyèsí, bó tiẹ̀ ṣí fèrèsé ọ̀run,
nǹkan yìí á lè rí bẹ́ẹ̀.
Ó tó màmá. Hey, kò sóhun tọ́lọ́run kò lè ṣe. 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 Olúwa wa, Olúwa wa, Ọlọ́run àwọn ọlọ́run, ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí rẹ̀? Kò sẹ́ni tó dàbí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá mi, láàrin ìṣẹ́jú kan á dẹ̀ yanjú ìṣòro èèyàn.
Bàbá dáadáa.
Ẹ arúgbó ọjọ́ yẹ. Ó wá sọ, ọba ní ẹ lọ́ bá mi bẹ́ẹ̀ rí Èlíṣà wá. Èèyàn Ọlọ́run wà nílùú yìí, nǹkan dẹ̀ wọ́n débi pé wọ́n ń jọmọ ara wọn. Láì farogun, Èlíṣà ní mi ò ní dúró dolúwa o, èmi á pàṣẹ nísìn pé kó oúnjẹ kó di ọ̀pọ̀ lọ́la. Oúnjẹ dẹ̀ di ọ̀pọ̀. Ẹni tó wá fi ara ti ìjòyè, ó wá sọ wípé ṣé tí ọ̀run bá tiẹ̀ kún fóúnjẹ, ṣé oúnjẹ yẹn lè tó wá jẹ? Ṣó lè rí bẹ́ẹ̀? Olójú rẹ ló fi rí, ètè rẹ ò ní kàn.
Nígbà tí ó gbàgbọ́.
Nígbà tí ò gbàgbọ́, nígbà tí ò gbàgbọ́. Tó bá jẹ́ pé ó gbàgbọ́ ni, ẹ jẹ́ mọ̀ wípé òun gan máa jẹ́ ń bẹ̀ á yó. Màmá, gbogbo tó wọ́n nínú ayé rẹ, gbogbo tó wọ́n nínú iṣẹ́ rẹ, gbogbo tó wọ́n nínú àgọ́ ara rẹ, O ò lálàáfíà, ilé rẹ ò lálàáfíà, iṣẹ́ rẹ ò lálàáfíà, lónìí ó máa di ọ̀pọ̀.
Lórúkọ Lórúkọ Jésù. Jésù. Àmín lórúkọ Jésù.
Mo ló máa di ọ̀pọ̀.
Àmín Jésù.
Màmá, bàbá, ẹ̀ṣẹ̀ wa lórílẹ̀‐èdè ló jẹ́ kí gbogbo nǹkan ó dà báyìí. Ìwé Àìsáyà 59, ẹ bá mi ṣe.
Isaiah.
59.
59.
Ẹ jẹ́ agbọ́n tó wí. Tí nǹkan bá di ọ̀pọ̀ lọ́jọ́ náà.
Ẹsẹ̀ kelòó?
Ẹ bẹ̀ láti ẹsẹ̀ 1.
Àìsáyà
59.
Orí 59.
Yes o.
Kíyèsí.
Kíyèsí.
Ọwọ́ Olúwa kò kúrú láti gbani.
Màmá, ẹ jẹ́ àká díẹ̀ díẹ̀. Ọwọ́ Ọlọ́run ò kúrú láti gbà á lórílẹ̀‐èdè yìí.
Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́.
Kò tí Olúwo ò wúwo láti gbọ́ ti wà.
Ṣùgbọ́n àìṣedéédé yín.
Ṣùgbọ́n Ṣé orí ẹ báyìí? Àìṣedéédé rẹ níwájú Olúwa, òjò lóòótọ́, irọ́ rẹ pọ̀, olè, jìbìtì, alárekérekè, kó máa dìtẹ̀. Ìwọ náà wo ibi tó bá ẹ délé ni. Bíbélì lèmi wá bẹ̀ṣẹ̀ ìyàwó lára ọmọ títí dé ìran kẹrin.
lára ọmọ Kẹrin.
Ìran tiẹ̀ ń jìyà báyìí. Mo wà ní prógámù kan lọ́dún kan ní kò ṣeun tì, èmi àti màmá mi inú Olúwa lájọ lọ. Ọmọbìnrin yẹ a bá gbàdúrà fún. Ohun tó wá ṣẹlẹ̀ sí náà ni wípé ìyá bàbá bàbá ẹ̀ ló wá ń jẹ. Bàbá bàbá ẹ̀ ti ṣépè fún bàbá ẹ̀ wípé kò ní nísinmi. Ìgbà tí bàbá dẹ̀ ti kú, ẹ wá wò, bàbá bàbá ẹ̀ ti ṣépè fún bàbá tiẹ̀, orí tiẹ̀ láti wá ń béèrè ẹ̀ṣẹ̀.
Jésù.
Àwọn fámìlì ẹ̀, àwọn ẹ̀yìn ẹ̀ kan kú, wọ́n wá gbé wá, wọ́n wá gbogbo wọn ṣáà, wọ́n wá dọ́mọ tì. Fámìlì kìíní kò fún lówó, fámìlì kejì wọn bá tọ́jú ọmọ. Excuse me, ṣé ẹ mọ̀ wípé lọmọbìnrin yẹn bá bú sẹ́kún pé yé, òun kọ́ lòún ṣe, ẹ wò ìyà tó ń jẹun báyìí, ẹ wò ìyà tó ń jẹun, torí pé ẹ̀ṣẹ̀ wa pọ̀ lórílẹ̀‐èdè yìí, ìyà wa ń jẹ wá. Ọwọ́ Ọlọ́run ò kúrú láti gbà wọ́n, etí rẹ̀ ò di láti gbọ́ tiwa. Ẹ wo bí chọ́ọ̀chì ṣe pọ̀, ẹ wo mọ́ṣáláṣí bó ṣe pọ̀. Excuse me, ṣé ẹ mọ̀ wípé bá a ti ń kígbe tó yìí, ṣé kò wá yẹ kọ́lọ́run ó gbọ́? Ṣùgbọ́n torí ẹ̀ṣẹ̀ ọwọ́ wa, etí Ọlọ́run náà wá di sígbe wa. Ẹ̀ka Bíbélì mọ̀.
Ṣùgbọ́n àìṣedéédé yín yóò yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín.
Ṣùgbọ́n àìṣedéédé yín Àìṣedéédé yín ó ti lé ẹlòmíràn kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ó wá rìn kiri, ń wá rìn kiri. Ẹ jẹ́ mọ̀ pé n tó yà mí lẹ́nu ni pé ẹlòmíì tó bá dọ̀dọ̀ wa, tá a bá gbàdúrà fún ẹ̀yin, lẹ́nì kẹjọ tẹ́ máa sọ̀rọ̀ yìí fún mi. Ah, màá lẹ́nì kẹjọ, kí lẹ́ wá ń wá kiri? Wọ́n wá rìn kiri, ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́wọ́ wọn.
Àìṣedéédé ń bẹ lọ́wọ́ wọn.
Ẹnì kẹjọ tó máa sọ fún wọn, kò dẹ̀ sí solution.
Kò dẹ̀ sí solution. Igbe rẹ̀ wá dàbí igbe ajá.
Jésù.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ mọ́? Ẹ̀ṣẹ̀ ọwọ́ wa ni. Ẹ wo orílẹ̀-èdè yìí, a pa Ọlọ́run tì, a pa Jésù tì, àwa mú òrìṣà bọ̀, àwa ń bọ òrìṣà. Owó tẹ́lòmíín ní ló wá ń bọ, àwa fi máa pọ́n tálíkà lójú.
Lójú.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ebi ń pa kò ní fún ní nǹkan kan. A máa pé, ṣé you no have hand? O lọ́wọ́ tó lè fi ṣiṣẹ́?
Ṣiṣẹ́.
O lẹ́sẹ̀. Ẹ wá wò lé ní ẹ ka Bíbélì.
Àìṣedéédé yín ló yà yín kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run yín tí òun kì yóò fi gbọ́.
Kó títí tí òun ò fi ní gbọ́.
Nítorí ọwọ́ yín di aláìmọ́ fún ẹ̀jẹ̀.
Ah, mọ́mì, my sister.
Má.
Ṣé ẹ lè ka iye ẹ̀jẹ̀ tó ń ta sílẹ̀ léde?
Ah, kò tiẹ̀ ṣe é kà rárá.
Ṣé ẹ lè ka? Èmi gan, tó bá jẹ́ pé mo jẹ́ Ọlọ́run ni, gbogbo ẹ̀jẹ̀ tó ń ta sílẹ̀ yìí táwọn èèyàn ń pèèyàn, ẹ jẹ́ mọ̀ pé èmi fúnra mi, ẹsẹ̀kẹsẹ̀ ibẹ̀ yẹn ni àrá ti pa wọ́n dànù. Ṣùgbọ́n torí pé ayé oore ọ̀fẹ́ la wà, Ọlọ́run wá fọwọ́ lérán, ó wá ń wo àwọn ènìyàn bọ́n ti ń ṣe. Ìyá yín ń bẹ lókè àjà, ẹ̀ ń bọ̀ wá, ṣèbó ní nǹkan fẹ́ẹ́ dé, àtìránṣẹ́ Ọlọ́run, àtọmọ ẹ̀yìn, àtọmọ ọjọ́, oní nǹkan fẹ́ẹ́ dé tí ń bọ̀ wá kórè ayé. Níbo ló wà ń gbà yẹn? Ẹ ọwọ́ wa wá kún fún ẹ̀jẹ̀. Owó tá a ná, owó ẹ̀jẹ̀. Ẹ bá gbowó mi báyìí láàrin ìṣẹ́jú 10, Ó ti tán.
Ó ti tán.
Ẹ dẹ̀ wá gbowó kékeré mi, owó mi ó mọ̀ kún, owó mi ó mọ̀ kún. Ẹ̀ka Bíbélì, ẹgbọ́n tó sọ.
Kò sí ẹni tí ń wá ẹ̀tọ́, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ń dájọ́ ní òtítọ́. Wọ́n gbẹ́kẹ̀lé ohun asán, wọ́n ń sọ èké, wọ́n ń lóyún ìkà, wọ́n ń bí ìparun.
bí ẹ̀ṣẹ̀. Aláre ló ni wọ́n dá lẹ́jọ́ ní ìsìn.
Torí ìjẹkújẹ.
Torí ìjẹkújẹ, èké. Kí ló dé? Ẹ jẹ́ ká yí padà lórílẹ̀‐èdè yìí bí ìdílé kọ̀ọ̀kan. Mo rọ̀ wá ní ìṣẹ́jú yìí, ohùn Olúwa ló ń jáde sí wa, kì í sọ̀rọ̀ mi, pé ká yí padà. Jésù fẹ́rẹ̀ dé, ń bọ̀ wá kórè ayé. Tí a bá wo ìwé Matthew mà, ìwé Matthew 24.
Ìwé Matthew.
Yes, 24.
Orí 24.
Ẹ wá kàlẹ́ Ẹ wá ka ẹsẹ̀ kẹrin síwájú díẹ̀.
Láti ẹsẹ̀ kèlò? Ẹsẹ̀ kẹrin síwájú.
Díẹ̀, yes ma.
Jésù sì dáhùn.
Ó dáhùn.
Ó sì wí fún wọn pé,
Ó wí fún ọ pé,
ẹ kíyèsára, kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ.
ẹ kíyèsára o, Mọ́mì, ẹ ní sùúrù mà. Ṣé wọ́n ti máa tàn ẹ́ jẹ báyìí? Wọ́n tàn ẹ́ jẹ títí títí títí, wọ́n á tún gbowó lọ́wọ́ ẹlòmíì, á wá máa kéki. Obìnrin kan wá dọ̀ mí, mo ní kó gbàgbẹ́, kó gbàdúrà. Nígbà tó wá lọ ọ̀dọ̀ aláàfáà, àfáà gba 50,000. Ó bá ń sọ fẹ́lòmíì pé ẹni yẹn gbowó lọ́wọ́ òun, ó gba 50,000, òun ò dẹ̀ rí nǹkan kan. Ẹ mo ní tí ń wá nù. Ṣé àwọn máa tàn ẹ́ jẹ báyìí? Wọ́n gba Jésù gbọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n gba ìjọba ọ̀run lọ́wọ́ ẹ̀, wọ́n wá gbé, wọ́n gbé ikú lé ẹ lọ́wọ́. Ìwọ náà dẹ̀ gbà, torí pé o lẹ́nu ò lè fi sọ̀rọ̀ tó sọ wípé ẹ ké pè mí, èmi ò dá yín lóhùn. Jésù wá ń sọ̀rọ̀ ń bí lẹ́ni báyìí ní ìsìn wípé ẹ má jẹ́ kí wọ́n tàn yín jẹ, ẹ̀yin tí ìgbẹ̀yìn ayé dé bá. O mọ̀gbà tí kú òde, mọ́mì.
Má.
Ẹni tí ó fọwọ́ rọrí kú, ó yàtọ̀ sẹ́ni tí mọ́tò ó pa. Ẹni tí mọ́tò ó pa yàtọ̀ sẹ́ni tó mi á gbé lọ. Ikú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó pẹ́ nìkọ̀ọ̀kan, a lè kúkú kankan náà. Ẹ ka Bíbélì.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ yóò wá ní orúkọ mi, wípé èmi ni Kristi.
Yóò wá lórúkọ mi, wípé Wo wá pàdé mi, èmi máa wò ẹ́ sàn, ìwòsàn rẹ ń bẹ lọ́wọ́ mi. Ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Bíbélì sọ fún wa wípé ẹ má yọ̀ pé adití gbọ́ràn, afọ́jú ríran, arọ́rìn, ṣùgbọ́n ẹ yọ̀ torí pé a kọ orúkọ yín sínú ìwé yìí.
Torí pé a kọ orúkọ wọn sínú
Òun ní kẹ́ ẹ yọ̀ sí. Bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ lónìí mà ṣe ló ń yọ̀ torí pé kí ni wọ́n wá dọ̀ mi, afọ́jú ríran, awo wèrè sàn, ibẹ̀ ní gbogbo wọn mọ̀, ṣùgbọ́n kò sọ̀rọ̀ ìgbàlà.
Kò sí ọ̀rọ̀ ìgbàlà tán. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá darapọ̀. Kó tó di pé màmá wa lọ ní orí ètò fún àdúrà tàbí ìtọ́ni, gbogbo ẹlẹ́ ti gbọ́ yẹn wípé nírú àkókò bí èyí tá a bá ti súnmọ́ Jésù, ohun gbogbo tá a bá fẹ́ ó máa tó wa lọ́wọ́. Bákan náà, wọ́n tún ní tàn wá jẹ mọ́, pàápàá jùlọ.
Orúkọ mi wà ń bẹ̀ Mà, Beatrice Ajayi.
Òkè, tẹ́ bá ti dé Facebook, ẹ tẹ Beatrice Ajayi, Ẹ máa bá màmá wà níbẹ̀ fún àdúrà àti ìtọ́ni. Ẹ lórúkọ Jésù, lọ́sẹ̀ tó ń bọ̀, èmi náà lè máa rí, ẹ̀yin náà ni màá bá. Ju gbogbo ẹ lọ, ẹ má gbàgbé, Jésù lóníṣẹ́ ìyanu.
Bye, ẹ ṣé o.